Ṣíà tá à ń wí, mùsùlùmí náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Mùsùlùmí gidi.
Akramakumullah.
Mùsùlùmí gidi ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ń jẹ́ ṣíà?
Akramakumullah.
Àwa tá a tẹ̀lé bíi ọmọ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ẹ̀yìn tó ń tẹ̀lé Ali.
Akramakumullah. Wọ́n ń support ẹ̀.
Tí wọ́n ń support ẹ̀. So ìyẹn ni ṣíà.
Àlí sì rèé, mùsùlùmí ni.
Mùsùlùmí ni.
Èèyàn ò lè yọ kúrò lára Nábì.
Sàábé ni, o ò sì lè yọ kúrò lára Ànábì.
Sallallahu alaihi wasallam.
O ò lè yọ kúrò ní gbogbo nǹkan nínú mímọ̀, nínú gbogbo tí wọ́n bá ń wẹ́ni tó mọ Kùránì tú parí tí ó sí àrọ́lúrọ̀lá ń bẹ̀, ẹ lọ bá Àlì.
Bẹ́ẹ̀ni sà. Akramakumullah. Kai. Karramallahu wajha.
Àwọn
Àwọn ṣíà yìí.
Mò ń bọ̀.
Ok sà.
Torí kò yé ẹlòmíì.
Naam.
Kò sí jà láàrin Súnní àti Ṣíì tẹ́lẹ̀.
Akramakumullah sà.
Kò sí jà.
Anakumullah.
Wọn àwọn kan mú wípé ẹ̀yìn kódà àwọn ẹlòmíì pè mí, wọ́n ń pè mí pé ṣíì ni.
Ṣíà ni.
Ṣíà ni mí.
Tébù ni.
So but mo rí pé kò tiẹ̀ yé wọn rárá.
Akramakumullah sà.
Ọ̀rọ̀ tí ò yé wọn ni wọ́n ń sọ.
Tó yẹ kán rán.
One hadith anabi sallallahu alayhi wa sallam, ó ní man akala zabihatana wa akala ta'amana
Sallallahu alaihi wasallam.
Wa salla salatana wastaqbala qiblatana.
Min ahli dhimma.
Eh?
المسلم الذي له ذمة الله.
Aha. Dhalika al-muslim alladhi lahu zimmatullah.
Min ahli dhimma.
Ẹni tó bá ń pẹran tá ń pa, tó ń jẹun wa,
Akramakumullah.
صلاتنا واستقبل قبلتنا وأكل ذبيحتنا
ó ń kírun wa, ó dojúkọ kíbla wa, ẹran tá a pa ó jẹ.
فذلكم المسلم.
Irú èèyàn bẹ́ẹ̀ mùsùlùmí ní kẹ́ pé.
له ما للمسلم.
Ó ń bẹ fún in tó wà fún mùsùlùmí tí wọ́n ń wí yẹn, òun ló wà fóun náà.
Aywa.
وعليه ما على المسلم.
In tó wà ló tó jẹ́ ẹ̀ tí mùsùlùmí ó jìyà sí, òun lòun náà jìyà sí, wà lọ́rùn tiẹ̀ náà.
Ó wà lọ́rùn tiẹ̀ náà. Akramakumullah.
Ó nìyẹn.
Ọ̀rọ̀ yẹn ó yìn tí mọ́
Ọ̀rọ̀ yẹn yìí tí. So ẹni tí bá rí ṣíà kan tí mo bá sọ pé ṣíà ni, ẹ má bàjá.
Tọ́ba ẹ tẹ̀ lọ́rọ̀ ànábì nù.
Ìwọ tọ́rọ̀ ànábì òye, òun ló Ló bá ṣíà jà.
Ló bá ṣí àjà. Torí ahlu zimma la nábì pè wọ́n yìí.
Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe.
ذلك المسلم الذي له ذمة الله وذمة رسوله.
Sallallahu alaihi wasallam.
Zimma ànábì wa.
فلا تغفر الله في ذمته.
Káì.
So hadisi ni tàbá dẹ̀ ń pè wọ́n bá pera wọn ní èmi ò hadisi o. Àwọn tán ha yìí táwọn wípé kìíní tán wípé nánú alùsùnà wal kitab.
Níbo?
Ẹ sọ bí tí ẹ̀yin ti rí.
Stand yìí lórí eléyìí.
Bẹ́ẹ̀ni.
Ànábì ló ní ká má lè ṣí àká má ta wọ́n dànù yìí.
Bẹ́ẹ̀ni. Tàbá dẹ̀ ń rí àṣejù wípé wọ́n ṣàṣejù láwọn ibì kọ̀ọ̀kan,
Akramakumullah. Naam.
ẹ̀yin onísúnà alùsúnà yìí tapera wa bẹ́ẹ̀ àti gbogbo kìíní, the same thing là ń ṣe. So àwa lè ti torí ẹ̀ṣẹ̀ kan, la yukaffaru alul kíbla bi dhanbin, o lè pe ẹni tó ń kọjú sí kíbla kó o pè é ní kèfèrí nítorí ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ kan. Ó lè túbà.
So ìdí nìyẹn.
Akramakumullah sà.
Now bó ṣe rí yẹn, ṣíà wá wà káàkiri. Ṣíà wà ní Lubnan tí mo wí.
Bẹ́ẹ̀ni sà.
Ó wà ní Suria.
Akramakumullah sà.
Ṣíà wà ní Saudi. Ṣíà wà.
Akramakumullah sà.
Ṣíà wà ní Iran yẹn ni wọ́n ti, ó wà ní Iraq.
Naam.
Iran ni marjaiya wọn wà.
Akramakumullah sà.
Ibẹ̀ ni marjaiya wọn wà. So bó ṣe ibi ọ̀rọ̀ Iran, bí Iran ṣe.
Ibi ọ̀rọ̀ Iran. Akramakumullah.
So nǹkan tí ó ń ṣẹlẹ̀, àwọn ó sì gbèjà ara wọn.
Aha. Tí wọ́n rí ọmọ ìyá wọn ẹlẹ́sìn wọn.
Àwọn gbèjà. Ẹlẹ́sìn wọn.
Akramakumullah.
Kódà kan rí mùsùlùmí tí yà ń jẹ, wọ́n gbèjà ẹ̀.
Allahu akbar. Kódà tí o bá ń ṣe nínú ọmọ ìlú wọn.
Bẹ́ẹ̀ni, kódà tí èyí ṣe ṣíà.
Akramakumullah sà.
Wọ́n gbèjà ẹ̀. So Ìsìláàmù Náà gbé síwájú, òun ló sì ń dùn wọ́n.
Òun làwọn gbé síwájú. Akramakumullah sà.
Bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́ sà. Èèyàn ti.